Kò sí lálá tó lọ sókè, ilẹ̀ níbọ̀.
Ilẹ̀ ní ń bọ̀, rárá tó lókè ó padà wálẹ̀ náà ni.
Àbá rẹ̀ wájú ẹ lójú tó àwọn tó ń jòkó síwájú ẹ tó ń gbọ́ ètò òwú yẹn tẹ̀sán ẹ lọ́wọ́ àkùnrin sí ẹ, ó ti tẹ̀ ẹ́ jẹ.
Ìwọ náà wá ń ka gbádá.
Ìwọ náà wá ń lẹ́nu àti máa sọ pé ó di àwọn èèyàn sáfà rẹ̀ tó táfà rẹ̀ ò bá dákẹ́.
Ní wọ́n òkú tẹ́lẹ̀ táwọn sọ̀dà láyé nu mímọ́.
Ó wá ń di àwọn blogger pé ká máa bú àfa rẹ̀, ó sọ fún ọ ká máa open fake fake account.
Wàláhì ó wálẹ̀.
Kò sẹ́ni tó ní kó lọ jẹ ìyá ẹ̀.
Wàláhì ó jẹ.
Gbogbo náà ṣe wàláhì lára tó lọ sókè ni.
Yóò sì wálẹ̀.
إلا كما طرق.
Mọ́tọ́ra tọ́ èrò àlàfà ìlà kàmá tọ́ra. Sọ wọ́n rò yí pé tí àfa rẹ̀ tí ò bá sí lára àfa rẹ̀ mọ́, àfa rẹ̀ ò ní jáfa rẹ̀.
Allahu Akbar.
Táfà tiẹ̀ ò bá sí lára rẹ̀ mọ́, ìwọ ló ní jẹ́ èèyàn mọ́.
La ilaha illallah.
Torí pé kó o tó wá sọ́dọ̀ àfa rẹ̀ làfa rẹ̀ ti ń já àfa.
Ẹ náà ṣe mú ọ náà wá.
Wọ́n rí pàfà rẹ̀ jẹ́ nǹkan náà fi mú ẹ wá bẹ̀.
Èèyàn mélòó ní kọ́ ẹ̀rọ amúgbó?
Ọkọ ẹlẹ́kọ̀ọ́, ọkọ ẹkéwú, ó bá ẹ wí. Olùkọ́ sì máa ń bá ẹ wí téèyàn fi kú ni. O ò ní dàgbà lọ́dọ̀ àfa rẹ̀, wọ́n ní kọ́ kọ́ ẹ náà ni. So ojú àrí pé ẹ ti jọ dẹgbẹ́, wọ́n ń pè àfa rẹ̀ ṣéwù, torí pé wọ́n ń pè wọ́n náà ṣéwù. Ojú àrí pé ṣéwù yẹn ti di O ti dẹgbẹ́.
Sawa sawa. Allahu Akbar.
O lè ṣe tó bá wù ọ́. Àwọn tí wọ́n ń tẹ̀ ẹ́ yẹn, wọn àmọ́ pé òun fara kááṣá, torí pé kò ní kàn wọ́n.
Mo kò pamọ́ díẹ̀ díẹ̀ nù, ẹ máa ń palẹ̀ mọ́ fún mi.
أن فضل المعلم عظيم لا ينسى.
Torí pé ọlá àfa, ó yẹ kó bàbá ọlá àfa rẹ, èèyàn gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Kò tún wá ń ṣàfà lásán, àfa tó tún ṣe dáadáa sí ẹ, àfa tó tún tọ́ ẹ sọ́nà ọ̀nà ọ̀la ọ̀nà ọ̀la. Gbogbo pò tó ló ń gbé káàkiri ló ń gbà lè tí ẹ bá ṣọlá àfa rẹ ká ní wọ́n.
Ṣé ìdán fún ẹ̀yẹ́ náà ta ní ẹ tí bá sọ?
فالتلميذ الصادق يحب أستاذه.
Ẹ̀rí ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ olódodo yòóhẹ́ bó ṣáàgà ó gbọ́dọ̀ fẹ́ràn àfa rẹ̀ dáadáa.
لأنه يرى فيه المربي والمرشد والقدوة.
Torí pé ó rí àfa rẹ̀, ó gbọ́dọ̀ rí àfa rẹ̀ gẹ́gẹ́ bíi pé mọ̀rọ́ bí ni ẹni tí máa ń rí mu wà àtẹni tí máa ń fọ̀nà mọ̀yà.
والمرشد والقدوة.
Àtẹni tá a máa ń wò láwò kọ́ṣe.
ويحرص على الاستفادة من علمه وأدبه.
Yóò sì máa ṣe é lójú kòkòrò fil-istifadati min ilmi.
من علمه وأدبه.
Bó o ti ń pe kí wúta yóò dáa. Wọ́n tí wọ́n bá fẹ́ tún ẹ ṣe nígbà wọ́n yìí pé wọ́n yìí káyà Kùránì báyìí, ó máa bínú.
Òtún ní gbórí dúró.
Ó tún ní gbórí dúró. Ó wà ní wọ́n ń bú ẹni, wọ́n ń lara rẹ ni, wọ́n ń lara rẹ pé kó o má ṣe pé kó o má kàkàkùkà nígbà Kùránì kí ni lára ń bẹ̀? Ẹ ò ń pè é láfa àgbà, ò ń pè é láfa kínní, ó sì ka Kùránì tì.
Wọ́n á ní sọ̀bákà. Wọ́n á ń kàkàkùkà.
Àfa rẹ wá fẹ́ kọ̀rẹ́ tiẹ̀, àfa rẹ fẹ́ tún ẹ ṣe níbi tó wọ́ sí. Ó tẹ̀ já sí pé ó ti di igi gbígbẹ.
Tí ò sí ká.
Ṣèkà. Wàṣẹ̀kọ́ kọ́wàmtà min zayyihi lam yumkinhu tẹ́kítẹ́kì
منه وتوى.
yuqawwamu sharikhun min zaydanihi.
فيستوي من على منه واستوى.
Ọmọdé yẹn lè tẹ yẹn lè lálẹ́ túnṣe. Àgbà yẹn lè túnṣe bóyá tó bá gba tó bá gbórí dúró láti kékeré ẹ̀. Tí a bá wo kékeré ọmọ kéwú tí ò gbọ́rọ̀ sáfà rẹ̀ lẹ́nu, àti kékeré náà ló ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àìgbọ́rọ̀ sáfà lẹ́nu yẹn, ìwà kínkínná, ìwà kílẹ̀ nìkan òfin ṣe yẹn, àti kékeré ló ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Allahu Akbar.
Àmọ́ tó bá ti di gbígbẹ, kò ṣe ká mọ́ ẹgbẹ́ igi tó bá ti ká yóò kàn ní.
Ìgbẹ́ bá ka yóò rọ̀ Yóò kàn án. Kò sí wá ká ó ti.
Òun sọ fáfá rẹ kò ti di gbígbẹ nu. Bọ́mọ akẹ́kọ̀ọ́ àbọ̀mọ kéwú tó bá wá ń júwe fún àfa rẹ pé ẹ lè tún mi ṣe mọ́, yóò padà kán náà.
Allahu Akbar.
Kàn tiẹ̀ ta.
Wọ́n ní túnṣe mọ́.
Wọn ní tún ṣe mọ́. Ló fi já sí pé téèyàn bá léèyàn fẹ́ràn àfa, wàá sọ̀rọ̀ rẹ kalẹ̀ fáàfáà rẹ ni. O ò ní ríra rẹ, o ò ní sọ pé o tó bá kan, o ò ní ní o jẹ́ nǹkan kan. Gbogbo ipò tó bá ní kóra kó nípò ju àfa rẹ lọ.
Sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀.
Sọ̀rọ̀ rẹ kalẹ̀ iwájú àfa rẹ. Tó bá ti délé àfa rẹ, mọ̀ wá rẹ̀.
Máa ríra rẹ gẹ́gẹ́ bí ọmọ kéwú níwájú àfa rẹ ni. Máa ríra rẹ ẹ wọ́n gbé àga ńlá fàfà rẹ kò wá ní irú àga àwọn náà nìkan gbé fún ọ náà.
La ilaha illallah.
Lóò lè látùbọ̀ tábà wọn.
O lè ní.
Wọ́n yẹ sáyé bẹ́ẹ̀, ìwọ náà ti ń lọ́mọ kéwú. Bó o ti ń ṣe fáwọn ọmọ kéwú, bó o ti ń ṣe fáwọn afá rẹ, àwọn ọmọ kéwú tiẹ̀ náà wọ́n ṣe fún ọ.
Wọ́n padà máa padà sí wọn fọ́rùn. Wọ́n fẹ́ yọ ọmọ òsì.
Ah, ẹ wọ́n yẹ ká tírìtì ọmọ àfa mi. Wọ́n yẹ gbàgbọ́ ọmọ àfa mi. Ẹ mọ̀ yẹ ká tírìtì ọmọ àfa. Àfa sọmọ kéwú.
Òun là ń tìrìtì báyìí.
Òun là ń tírìtì. Ẹgẹ́ bí táwa ti ń bá bọ̀ lẹ́kọ̀ọ́, akẹ́kọ̀ọ́ débẹ̀ ni o.
Allahu Akbar.
Allahu Akbar.
Kẹ́kọ̀ọ́ débẹ̀ ni.
Ẹ̀kẹ́ nìkan máa ní à lágbájá kan náà ń bá wí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sì ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ló wà sí. Àwa ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ nípa ìfẹ́.
Ìfẹ́ ọ̀dà kò sí.
A ti sọ̀rọ̀ ìfẹ́ ọmọ ẹrú sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A ti sọ̀rọ̀ ẹrú sí Ànábì.
Bẹ́ẹ̀ni.
A ti sọ̀rọ̀ ìfẹ́ èèyàn sí èèyàn.
Àti wá sọ tọkọ síyàwó.
A ti sọ̀tọ̀ kọ síyàwó.
Salihin.
A ti sọ̀tọ̀ mọ sí àwọn òbí. Èyí ká àwa dé síbi ọmọ tí sáfà ló fi kẹ́.
Hubbu tilmidhi. Allahu Akbar.
Àwọn òjijì jáde bí a fẹ́ ṣe prógrámù lé ẹ lórí.
Lọ wo fídíò wa láti gbẹ láti.
Lásìkò àwọn tí ń ṣe wá sí wa, gbogbo ẹni tó bá ń rí wọn mọ̀ ìpọ̀rọ̀ fẹ́ là ń sọ.
Ọ̀rọ̀ fẹ́ràn kìrìtì òun náà sì là ń bá lọ yìí.
Bó wa lọmọ tí wọ́n ṣe fẹ́ àfa rẹ̀ làwa wá dé yìí.
Òlẹ̀ la dé
Kì í ṣe wá kàn wá tán kíní kan sójú. Àwa tán kámẹ́rà sójú, àwa mọ̀ ọmọ fẹ́ bu ọ̀hún. Àbú àbú ẹnìkan.
Allahu Akbar.
Ẹ̀mí náà ń bá wí, ó ṣe tó wọn náà ń bá wí, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ni?
Ọmọ tí a kọ́ ní kí ó ti ń fi ní sakọ.
Èmi ní sakọ.
Kì í ṣe Ó ga tẹ́lẹ̀ yọrí lẹ̀.
Gbé sọ́lẹ̀ nù.
Ọlọ́run gbé ṣùgbọ́n kó tó yẹ ẹgbẹ́. Ọmọ tí a kọ́ ní kí ó ti Kì í ṣe pé ó ga tẹ́lẹ̀ yọrí lẹ̀.
Èmi ní sakọ. Lórí lẹ̀.
Ọlọ́run gbé ṣùgà kó tó yẹ ẹgbẹ́.
Ọmọ tí a kọ́ ní kí ní sakọ. Kì í ṣe pé tẹ́lẹ̀ lórí lẹ̀.
Ó ga Ọlọ́run gbé ṣùgà kó tó yẹ pẹ́.
Ọlọ́run gbé ṣògá.
Kó tó yẹ pẹ́. Ọlọ́run gbé ṣùgà kó tó yẹ pẹ́.
Ọlọ́run gbé ṣògá.
Kó tó yẹ pẹ́. Ọlọ́run gbé ṣùgà kó tó yẹ pẹ́. Oníkéwú tó fi ní ṣàkọ.
Wá
Ẹ wo wákà ní.
Wá bá mi tún wákà yẹn gbé kí wá ṣe tẹ̀síìrì rẹ̀.
Bàbá fẹ́ ṣe tẹ̀síìrì wákà ní pé.
Ọmọ tí a kọ́ ní kéwú tí ń fi ní sakọ.
Ọmọ tí a kọ́ ní kéwú tó fi ní ṣàkọ.
Akọ ẹgbẹ́wú aṣọ ẹgbẹ́ yẹn nígbà tó yá sí pé làmúdẹ́kùn ṣe àwọn nígbà tí wọ́n mọ̀ ẹ́, wọ́n àmọ́ bàbá rẹ̀, wọ́n àmọ́ ara rẹ̀, wọ́n àmọ́ ẹnìkan wá kọ́ ẹlẹ́kọ̀ọ́ ṣàánú rẹ̀ wọ̀ká wàá lé mọ́ rẹ̀ máa yàtà kó làyà òní wákà yẹn ni mo tú.
Fọlámà ṣáda sáà
Ramani.